Àwọn tó bí wa tó sùn wá dèèyàn, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
Ọlọ́run bá wa kẹ́.
Àmín.
Ṣèkẹ́ṣẹ̀kẹ́ fún wa.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Ṣèkẹ́ṣẹ̀kẹ́ fún wa. Àmín.
Àwọn tó bí wa tó sọ wá dèèyàn.
Ọlọ́run bá wa kẹ́ gbogbo wa.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Ṣèkẹ́ṣẹ̀kẹ́ fún wọn o.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Ṣèkẹ́ṣẹ̀kẹ́. Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín o.
Ṣèkẹ́ṣẹ̀kẹ́ fún wa. Ọlọ́run bá wa kẹ́ wọn. Àmín.
Orúkọ tèmi ni Alhaji Wasiu Kayode Asidik, Baba Nwaka. Lákọ̀ọ́kọ́ náà, a dúpẹ́ fún Ọlọ́run lórí ìṣẹ̀mí ayé bàbá wa Ọbaṣọlá. Ọlọ́run kó má ṣe bá wa fi ọ̀run kẹ́wọn. Àáfàá ni wọ́n jídàn tó dájú, tí wọ́n dẹ̀ jẹ́ bàbá èèyàn wa Ọlámilékan Àyìnlá 220. Ẹni tí màá sọ fún wọn náà ni pé lẹ́yìn tí bàbá ti kú, gbogbo legacy tí bàbá fi sílẹ̀ kí wọ́n má kọjá ẹ̀. Wọ́n sì gbìyànjú láti máa ṣe àdúrà torí pé oúnjẹ ò lè bá bàbá mọ́, owó ò lè bá wọn mọ́. Lódodo bàbá ṣiṣẹ́ lẹ̀, ṣùgbọ́n kí wọ́n túbọ̀ káwọn ọmọ náà máa ṣe àdúrà fún bàbá wọn, torí àdúrà nìkan ló ń jẹ tí ó lè máa bá òkú báyìí.
Ọlọ́run bá wa kẹ́ gbogbo wa.
Àwọn tó bí wa tán sọ wá dèèyàn.
Ọlọ́run bá wa kẹ́ gbogbo wa.
Ẹsẹ̀ abẹ́rẹ́ kan náà.
Àmín.
Ẹsẹ̀ àwọn àlùfáà, wọ́n gbogbo abiyamọ tí ń bẹ níbí.
Gbogbo abiyamọ.
Gbogbo abiyamọ láyé tí ń bẹ níbí, ẹ bá wa nàka sáwọn ọmọ yìí.
Kẹ́ nàka sí wọn.
Wọ́n láì wọn àti ìtàyé dágbé.
Bẹ́ẹ̀ni.
Wọn ìtú ayé dágbé.
Ṣé wọ́n bẹ̀?
Wọn ìtú ayé dágbé. Ọlọ́run wọlé ọkùnrin wọn lóbìnrin. Kó wọlé ọmọdé kó wọlé àgbà ọlọ́mọdé lé oyè yìí o.
Àmín.
Mo gbé bàbá wa gbà. Wọ́n ní bẹ́yẹn bá níyà àti bàbá láyé odidi bẹ́ǹsì lónìí.
Àbí.
Olójú àbìlù, olójú àpèdá tí wọ́n lè sàkólé ràn án.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n lẹ́yìn bàbá wa fi lè kú, bẹ́ǹsì yẹn ti kà.
Àbí.
Ó ti sán.
Wàlá.
Kó wọlé dáadáa bàbá yín nínú ayé ọlọ́mọdé tẹ́lítìkà.
Àmín.
Kó wọlé dáadáa bàbá yín nínú ayé ọlọ́mọdé wọ̀ tó ṣẹlẹ̀ lórí.
Àmín.
Ẹ bá wa súre fún wa.
Súre fún wa. Allah.
Ẹ jẹ́ ká jọ wípé lóye nígbà mẹ́ta, alladhina qala lahum an-nasu inna an-nasa qad jama'u lakum fakhashawhum fazadahum imanan wa qalu hasbunallahu wa ni'mal wakeel. Ẹgbẹ́ hasbunallahu mẹ́ta, Ọlọ́run ọlá yóò ká wà iwájú Ọlọ́run. Ọlọ́run má sọ yín di ekiri ẹ̀rẹ̀ kan lẹ́ni tí ó gbé yín mì.
Àmín.
Ẹ láyè sámi dáadáa.
Àmín.
Ìwọ náà dẹ̀ bí mo dẹ̀ fẹ́ jẹ́bi ọmọ rẹ o.
Àmín.
Hasbunallahu wa ni'mal Hasbunallahu.
ونعم الوكيل. ونعم الوكيل.
Hasbunallahu.
ونعم الوكيل.
Ẹ wá sí Amínà kọ́wọ́ lẹ́ẹ̀kan náà.
Àmín.
Bàbá Adékúnlá. Àwọn bàbá náà fi sí mi lẹ́nu. Ọlọ́kùnrin ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pọ̀ ọlọ́pọ̀ bàjẹ́.
Àmín.
Bàbá náà mọ̀ pé yóò rí bó ṣe rí yìí. Gbogbo tí ọ̀dà máa ń ṣe láyé kó máa rántí ọjọ́ ìgbéga ìfìyàmà. Àlẹ́kọ́ọ̀lù yẹn mú kọ́ ọ̀gá lọ́wọ́ bá dábàá ìlìhì. Wọ́sọ́ ìbọ̀lùkọ́lù táhàtà làárẹ̀ bàdìfọ́nù. Gbogbo àlápàdà wá bí yẹpẹ̀. Níjọ́ wo tí wọ́n ń sin bàbá wa, ẹ má bínú. Bàbá wa ṣéwù wá dìde. Wọ́n ní bàbá wa yìí tó bá tó bí oṣù bíi mẹ́ta, ẹ lọ síbi kọ́búrì wọn tẹ́ ẹ hu wọn. Wọ́n ní tẹ́ ẹ bá hu wọn níbi tí bàbá wa ya wòlíì dé. Ẹ rí i pé bá a ṣe sin wọ́n bẹ́ẹ̀ náà ni bàbá wa. Àwa ní bẹ́ẹ̀ ni lóòótọ́. Àmọ́ ṣé tá a bá wú wọn ṣé bàbá ó tó padà sáyé mọ́? Wọ́n lè padà mọ́ ti lọ nù. Wọ́n ti rìnrìn àjò tó lè padà wáyé mọ́. Kò sẹ́ni tí ò ní kú, ẹja bẹ̀rù ọlọ́. Bó ṣe jẹ́ nù.
Ẹ̀yin bàbá da náà ní message Ọlámilékan Àyìnlá ló gbọ́ wa wá. A máa ń pè ní ìbejì bàbá ẹ̀ torí òun àti bàbá yẹn wọ́n jọra jù. Inú mi dẹ̀ dùn ẹ̀wọ̀n tó ń ṣe ká ṣàdúrà fún bàbá. Bínú ẹ̀ ṣe rí la ṣe wà ń bí àti wà ń bí látago 8, aago 4 ló lù yìí. Bínú ẹ̀ ṣe rí ni la ṣe ń bá yọ̀ ṣáta gbogbo wa ń jayé orí wa ni. Ó dẹ̀ sọ fún olóhùn fẹ́ ká sunkún, ó ní ká máa gbàdúrà fún un pé bàbá tó lọ yìí kó máa rẹ́rìn lọ́rùn ni.
A dẹ̀ sọ pé bàbá máa rẹ́rìn tó rẹ́yìn bàbá máa da. Kẹ́yìn bàbá táwa ní kẹ́yìn bàbá da, kì í ṣe fún Àyìnlá nìkan, fún gbogbo ọmọ tí bàbá bí. Torí tí ọmọ wọn bá ti ń ṣoríire, wọ́n dẹ̀ máa máa ṣe ọmọ tiwa náà ṣoríire, àwa náà ṣoríire o. Inú bàbá máa dùn lọ́rùn, ìyẹn náà ń pè lẹ́yìn bàbá dà.
Àti kẹ́ àtọ́làlà tọ̀dọ̀ Olúwa. Àti kẹ́ àtọ́làlà tọ̀dọ̀ Olúwa. Kó lọ bá síwájú àwa Nábì Muhammad. Kó lọ bá bàbá wa Ṣéhù Kádírì. Kó lọ bá bàbá wa Ṣéhù Tìjání. Kó lọ bá bàbá wa Ṣéhù Bàámù. Kó lọ bá bàbá wa Yusufu Kàmúwájì. Kó lọ bá bàbá wa Àṣírí Màlík. Àti kẹ́ àtọ́làlà tọ̀dọ̀ Olúwa.
Àti kẹ́ àtọ́làlà tọ̀dọ̀ Olúwa.
Àti kẹ́ àtọ́làlà tọ̀dọ̀ Olúwa. Kó lọ bá síwájú ẹ̀dá Ànábì Muhammad. Kó lọ bá bàbá wa Ṣéhù Kádírì.
Bí òjòjà àtàbí máa bọ̀ wọ́n làkìdí bí ọmú máìkì dání jàre máa bọ̀ wájú bí à. Ìbá ti mú kínní ìdání bàbá mi ló dé bọ̀ à. Ẹ̀ẹ́ jókòó wájú bí ayé ló Ẹ̀ẹ́ àbábẹ́ tó fíìmù náà wájú ló ń jókòó sí.
Wájú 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 láyé yìí. Ẹ̀yẹ bọ́lá Muhammad.
Ẹ̀jẹ̀ àbí ọlọ́run tóbi.
Ìtọ́kù báyìí. Òun ní pé a máa ké àwọn súwà kan báyìí. Kótó ní bá kéde lẹ́jọ́ gbogbo ibi tí ọmọ lọ́wọ́ òkú bá wà.
Ẹ̀yin onímọ̀tò ẹ̀ṣẹ̀ jẹ́jẹ́.
Gbogbo ibi tí ọmọ lọ́wọ́ òkú bá wà ká padà sáàyè wọn níwájú níbẹ̀.
Àbábìláì wọ́n ní ẹ lọ jókòó sáyé yín náà.
Bẹ̀rẹ̀ látòrí àbá wa Abdullah.
Ẹ̀ àbábìláì.
Yeah, orúkọ tèmi ni Ṣọlá Akíntúndé tí ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ sí Làgàtà. Ẹ wà mí báyìí lénìí nítorí òkú ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa nínú industry tímọ́tímọ́ ẹ̀jẹ̀ ti wa. A máa ń pè ní Alhaji 220, Àáfà 220. Torí ẹ̀ la ṣe wà níbẹ̀ lónìí torí bàbá tí wọ́n dolóògbé. A dẹ̀ gbàdúrà pé Olúwa Ọlọ́run alágbára kó bá wa fi ẹ̀mí àánú ẹ̀ dáríjì bàbá ibi tí bàbá wà. Ọwọ́ ọ̀tún Ọlọ́run ni kí bàbá bá wa dé sí. Ẹ̀mí àwọn tó dẹ̀ fi sílẹ̀ náà, àtọmọ àtìyàwó, ẹ̀mí wọn á gùn. Ọlọ́run oníṣòkun yẹn ní tẹ̀léńtẹ̀lé. Mo kí yín o, ẹ̀yin tí tèmi tẹ́ ń wò mí nílé. More blessing.
Afẹ́rí lọ́wọ́ wájú níbà yìí.
Ó ní ká má pè láàfà, ó dẹ̀ kéwú. Ó dà pé ọbẹ̀ ká àbùkù má sọ bẹ́ẹ̀ fún mi mọ́.
Ẹ̀yẹ bọ́lá Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀jọ̀ àpàdé yọ̀dá bàbá wa lórí ìjókòó yìí. A ṣe bísímìláì mẹ́ta.
Allah.
A ṣe kúlù Allahu mẹ́ta. A ṣe bísímìláì méjì. A ṣe fátíà méjì. Ládàtà bá rí bẹ́ẹ̀.
Allah.
Bàbá wa tí wọ́n lọ, bàbá wa Muhammadu Hashim Abdulmalik Olúwanísọlá.
Hashim. Adamallahu hayatahu.
Ọlọ́run sábà yá bí wọn.
Rahimahullahu ta'ala.
Má wàá jẹ́ kíkà kọ́ ní ìsìnkú ọlọ́wọ́. Ẹjọ́ Abábùláìlà.
Ẹ má bínú sá, ẹ má bínú sá.
Iṣẹ́ tá a gbé fún Abábùláì.
Ẹ má bínú.
Bismillahir Rahmanir Rahim. Ẹ jẹ́ panupọ̀ wí ni o. Ìwọ bàbá wí àti wọ́n tẹ̀sí ẹ lọ́ọ̀ dáa. Ẹ jẹ́ ọjọ́ wípé Bismillahir Rahmanir Rahim.
Bismillahir Rahmanir Rahim.
Qul huwallahu ahad.
Qul huwallahu ahad.
Allahu samad.
Allahu samad.
Lam yalid.
Wa lam yalid.
Wa lam yulad.
Wa lam yulad.
Wa lam yakun lahu kufuwan ahad. Sọ̀rọ̀ pé kàtí lọ bẹ́ẹ̀ lọ, ìwọ tó ń jà sí ìmọ̀ká tó ń jà sí bẹ́ẹ̀ yẹn o. Ẹ̀kejì ló tún lọ bismillah.
Ẹ kú dédé ìwòyí o níbikíbi tí ẹ bá ti ń wò wá. Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìndé tí a mọ̀ sí Samuel Ajirebi. A wà níbi àrí àṣekágbá òkú títí bàbá ìkan lára wa tó jẹ́ ẹ̀gbọ́n tèmi tó dẹ̀ jẹ́ ọ̀rẹ́ gbogbo wa, ìyẹn Àyìnlá 220. A wà níbi àṣekágbá ọjọ́ 8 ìsìnkú bàbá ẹ̀. A dẹ̀ gbà ládùúrà wípé Ọlọ́run ọba á bá wa tẹ́ bàbá sáfẹ́fẹ́ rere, á foríjì wọn, á dẹ̀ yọ yẹ̀pẹ̀ búburú kò lójú wọn. Mo wá ń fi àsìkò yìí, mo fi ń rọ Àyìnlá 220 wípé kó mọ́kàn, Ọlọ́run ọba ló ń fún wa, Ọlọ́run ọba náà dẹ̀ ló ń gbà. A dẹ̀ gbàdúrà pé Ọlọ́run ọba á mú gbogbo ìdílé yẹn, á mú oró, á dẹ̀ tù wọ́n lọ́kàn gẹ́gẹ́ bí olùtùnú tí ó jẹ́.
Lam yalid.
Tá a gbóhùn rẹ̀. Sọ pé bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Alladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Dákun ẹ̀ fájà kan tó kù dákẹ́ mo fi Ọlọ́run bí ọ. Tọ́lọ̀ ọ̀bá ṣe ọ́ lójú tó ti gbọ́ tá à ń wí dákun bá wí òní dojú. Sọ pé bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Lálẹ́ ìparí lákòókò pẹ̀lú ìyọ̀dá bàbá wa tí àjọ wà níwájú yín tí àjọ tukọ̀ ìjókòó ìkọlọ́jọ́ yọrí sí dáadáa. Bàbá wa àgbà Kéwúdọ́lá láti ìlú Òṣogbo, wọ́n ní ẹ bá wa fi túbà kan lé kó tó di pé mi àti bàbá wa àwọn àgbà owó túbà náà ọ̀yà bísímìlà.
Orúkọ mi ni Sahak Jamiu tí gbogbo ayé mọ̀ sí MJ. Adélébọ̀ tó bá ń ja sẹ́rìn ọmọ ẹlẹ́nu gígùn ni ó mọ̀ bí tá bá ti rí dúró ẹ máa ti mọ̀ pé èèyàn tó kú náà ni bàbá wa tó kú náà làwa yí ẹ̀yìn wọn padà, torí ẹ̀ la fi wà ń bíbá ilé ni. Kọ́lọ́run kó bá wa fọ̀run kẹ́ wọn. He's a very nice man, humble man, reliable man. Ó jẹ́ ọ̀kan tẹ́ pé ẹni tí ò bá sí bíbá ilé ni a jẹ́ pé mi rò pé inú àwọn èèyàn tó ń bá ṣe o, a jẹ́ pé èèyàn tí inú ẹ̀ ò mọ̀ dáadáa because wọ́n clean everybody. So torí ẹ̀ la fi wà ń bíbá pé gbogbo a gbọ́dọ̀ wà ń bí láti bá wọn ṣe ẹ̀yìn wọn.
Ọlọ́run kó wọ́n sábà sàlékún yìí fún wa. Àlùbáríkọ́lá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Wàlá hawla wàlá quwwata illa billahi aliyyil azim.
Wàlá
Lọ́wọ́ lọ́dọ̀ bàbá wa gbà, àṣẹ Muhammadu Tajudeen fún bàbá wa gbòkúta.
Bàbá wa Istijaba, àbúrò ní ṣe Ibrahim ti káyà ara mọ́ wa hìmí. Bóyá ń sọ tí mo wọ́n sọ nínú fíìmù mi sábà o. A Múyì, ọmọ Ìlọrin wọ́n náà mú wa. Ṣé mú ìkọ́ náà ní? Ẹ kàn fi rẹ́ Múyì ni.
Bọ̀dá Saidi lọ fowó yẹn rán Múyì o.
Bọ́sẹ̀ tí mo yóò dà fọ́, ó lọ sí ní Múyì. Torí pé wọ́n ṣe wọ́n ṣe nígbà. Ìwọ ọ̀nà ọlọ́ọ̀nù. Bàbá wa bàbá ń wá kà, ọlọ́wọ́ tó dáa fún yín, Alhaji wa Sodiq, Sidik, bàbá ń wá kà, táwọn ọkọrin tí a máa gbọ́ kékeré. Ìbámu làbẹ́ kárí láti kékeré ló ti ń gbórin wọn, ó sọ ọjọ́ tá wà láàárín.
Bàbá wa Ìṣọ̀lá.
Ah, bàbá wa Ìṣọ̀lá, aṣíwájú Ìṣọ̀lá, Àìsọ́láàkì, àbúrò bàbá ni, wàláyà yàrá sí, wọ́n ẹ̀ṣẹ̀ gbọ́ ni ó sì wá.
Wọ́n ṣojú wọ́n tún sẹ́yìn.
Alájà láti máa tú ara wọn tó dúró ti bàbá rẹ̀, ẹ mú òkú náà bàbá wa. Sẹ́rí àtàyè bàbá àtòkù àtẹ̀mí tí mo dúró wájú àwọn tó ní wọ́n náà wà ń kalẹ̀. Bẹ́ẹ̀ Yorùbá wa ṣe dáadáa, ayé pé kò ṣe dáadáa sí bàbá náà tàbí jáde láyé nù. Ẹ ṣeun jàre, ta ló tún kù?
Èkó.
Ẹlòmíì laminétì ojú níbi kóté, kò ní mú wá ẹ̀yin nu ọlọ́nu. Ẹ filẹ̀, Èkó nú Èkó. Rárá bí ẹlẹ́kẹ̀wá ni ó dàgbò òun ni òun ló
Olóde ẹlẹ́kẹ̀wá tó máa dé.
Torí tí bá ti lè gbé máìkì lẹ̀ wo olùsí tí ẹnu o, wọ́n yà mú wọn ká àmọ́ mi.
Orúkọ mi ni Káyọ̀dé Adébáyọ̀. A torí Àdìgún 220 Ọlámilékan torí ẹ̀ la ṣe wà níbà ilé ní tó ń ṣe ọjọ́ kẹjọ àdúrà fún bàbá wa onínúure tí ó lọ. Àdúrà mi ni wípé kí Ọlọ́run kí ó ṣe àforíjì. Àdúrà mi ni pé kí Ọlọ́run kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Iwájú tí wọ́n ń lọ kó má bàjẹ́. Èyí tán fi sílẹ̀ náà kí ó má bàjẹ́ lágbára Ọlọ́run. Kí Ọlọ́run má ṣe ní tẹ̀léńtẹ̀lé lágbára Ọlọ́run. Mo dẹ̀ gbàdúrà fún àwọn ọmọ olókùn náà. Ọlọ́run lọ́ba tó máa ń dúró ti ẹ̀dá láyé. Kí Ọlọ́run bá òkè kó bá mi dúró tì wọ́n. Kó bá mi, because Ọlọ́run gan ni bàbá. Ọlọ́run bá mi dúró gẹ́gẹ́ bí bàbá fún wọn. Bàbá kó jẹ́ bàbá kú, bàbá kú. Kọ́lọ́run má fi wọn sílẹ̀ lágbára Ọlọ́run.
Yóò ní bàjẹ́ láéláé.
Iyọ̀ rẹ̀
Àwọn tó fẹ́ jẹ́ akákùnrin nù.
Iyọ̀ 300.
Iyọ̀ náà sọ́ọ̀tì.
Jàgàbá. Jàgàjàgà.
Ilẹ̀ jàgàjàgà olófo ló bínú oló.
Jàgàjàgà.
Ológo. Ilẹ̀ jàgàjàgà. Tàtú.
Bàbá mi nù. Ọlọ́run tó dáa fún yín sà. Àríkẹ́ ó ní mú yan wèrè. Ẹsẹ̀ ń jẹ. A àlàsàn. Àbá yìí máa ń kọ́ lórí, wọ́n sì máa ń dùn kò ní kálábà Àbújá ọkàn náwó látàárọ̀. Ìsìnkú olówó rí ìwọ lọ ọlọ́ọ̀nù. Ta ló kù? Ta Ibrahim yóò dé àbọ̀bá mú àwọn àgbàlagbà wá. Mọ́bọ̀. Wọ́n dá mọ̀. Nítorí ọlọ́run tẹ́bi bá ń pa wá ọ̀dọ̀ àbúrò bàbá dà tí mo lọ jẹun ní olókùn fún àyàlé ni yóò dá fún ọ. Ibrahim yóò dá ọ̀gá rẹ̀ láì ọ̀làlùbáríkà. Ọlọ́run ó jẹ́ ká máa sọ kán ńlá létí yín náà. Torí àwọn àgbàlagbà tóbi inú ayé.
Orúkọ mi ni Káyọ̀dé Adébáyọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Kí Àlùbáríkà, òṣèré, olùdarí eré, director, producer and actor. A wà ń bíbá ilé ní nítorí ọ̀rẹ́ wa Àìlá 220 tí ó ń ṣe òkú bàbá ẹ̀ lénìí. Kí Ọlọ́run bá wa tẹ́ bàbá sáfẹ́fẹ́ rere, kí Ọlọ́run dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ bàbá. Ẹ jẹ́ ká máa béèrè àníyàn lọ. Ẹ ṣé gan.
Ọkọ màmá wa látọ̀rọ̀ kí. Ó kí ọkọ màmá ọkọ lọ́kọ ẹlẹ́yà bá ní bàbá lọ́kọ ẹlẹ́yà o, kì í sẹ́yìn o. Ọkọ màmá látọ̀rọ̀ kí lọ́dà fún yín sà. Mo dá bàbá mi màmá mo sì jọ́. Alhamdulillah. Ṣé kò sẹ́ni tó fẹ́ mú wá mọ́? Táwọn agbé máìkì lẹ̀ pé mi ò sì fẹ́ mú wá o, torí pé a ti gbé máìkì lẹ̀ ni.
Àsìkò Abdullahi.
Tọ́ mo ti ṣe tán, mo fẹ́ tẹ́tí gbé.
Ẹlẹ́ka gbọ́dọ̀ tó dáadáa.
Allahu Akbar.
Akí Aláàjì wa Abdullahi, wọ́n ṣe dáadáa o. Yìí tí mo fẹ́ kí wọ́n ṣe gan-an ni wọ́n sì ṣe bí ó ṣe yẹ.
Wọ́n gbìyànjú.
Pẹ̀lú ògbọ́n Ọlọ́run ẹ̀ ní lápàlà sí ibú.
Amina.
Owó kan tó wọlé. Ẹja náà ṣe.
Alhaji Murtada Ajánásí láti Ìjẹ̀bú-Igbó, ọ̀rẹ́ bàbá mi dáadáa ni. Àwọn ti jáde láyé ti gbẹ́ kí bàbá mi tó kú, Ọlọ́run fọwọ́ kẹ́ wọn papọ̀.
Àmín.
Gbogbo àwọn ọmọ wọn kó ₦5,000 wá. Wọ́n kò nà bàbá yín náà lọ́rùn, ẹ fọkàn balẹ̀.
Ẹyẹ wá ní wa Muhammad. Ẹ jẹ́ kó wọ́n máa lọ sọ́dọ̀ bàbá ẹ̀jù yìí lọ, ẹ máa máa bínú ẹ̀jù yìí lọ. Ẹ jẹ́ ṣe àánà fún mi lọ́wọ́ fún wa. Ẹ jẹ́ lọ jòkó lẹ̀. Àbábílẹ̀ náà lọ sí. MC Asúnmọ́bì. Aláàjì wa Àìsọ́là àti gbogbo eléyìí orí ìtàgé tí mẹ́bí àti gbogbo ẹnì kọ̀ọ̀kan ẹ tẹ́wọ́ afẹ́sẹ̀ fátì àfin. Àwọn MC méjèèjì afẹ́sẹ̀ fátì àfin.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Orúkọ mi ni Alhaja Modinat Animashaun. Mo jẹ́ colleague fún 220. 220 jẹ́ èèyàn tó dáa nínú industry wa. Ó jẹ́ alákíkanjú èèyàn, ẹni tó fẹ́ ìlọsíwájú fún gbogbo èèyàn. Kò sígbàkigbà tẹ́ bá pé 220 fún ìrànlọ́wọ́, ó máa ń dúró. Mo wá bẹ Ọlọ́run ọba aláàánú kó bá wa tẹ́ bàbá ẹ̀ sí afẹ́fẹ́ rere. Bàbá 220 ló kú tí gbogbo wa péjú pésẹ̀ láti wá bá ṣe àdúrà kẹyìn fún bàbá ẹ̀, kí Ọlọ́run fọ̀run kẹ́ bàbá náà. Gbogbo àwa tó dẹ̀ kù tí a sì ní òbí láyé, whether bàbá àbí ìyá, kọ́lọ́run jẹ́ kí ẹ̀mí wọn kó gùn, kí ẹlẹ́yìn kó má ṣíwájú. Ọlọ́run á jẹ́ kí gbogbo wa kí á gbẹ̀yìn arúgbó wa o. Ẹ ṣé gan-an.
Alamina, Aramani, Arahimi, Maliki, Yawmiddini, Iyyaka na'budu wa iyyaka nasta'inu, ihdina siratal mustaqima, sirata ladina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin.
إنما أمره إذا أراد شيئا أن يقول له
Aláàjì wa Ẹ̀ṣọ́lá kì í tí Ẹ̀ṣọ́lá kì í tí lọ́wọ́ yín bì. Ọya.
Àbá ti ní àti rán yàn wá bí.
Ẹ já bọ́ síbi.
Ẹ káàsán nílé o, ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ ṣáà tí mo bá ẹ máa ń ṣe. Akíntúndé Yusuf ló kọ mi, aka Èkó ní Èkó, dìélé Èkó tẹ mọ̀ ẹ́ náà ni, bàbá Èkó himself, èmi náà ni. Mo dúpẹ́ fọlọ́ pé mo bá wà nínú àwọn tó wá sí ibi kú àṣekágbá ìkan nínú colleague mi, ìyẹn 220 làwọn máa ń pè 220. Àwọn àfáà wa nínú industry a wà níbi àdúrà àṣekágbá wọn tó ń pè ní ọjọ́ mẹ́jọ ibẹ̀ la.
Torí ìyá àgbọ̀dọ̀ máa sì ń bẹ̀, irú wa ò gbọ́dọ̀ máa wà bẹ̀, nítorí ní ojú ayé bàbá yẹn ó dá sí wa. Àwọn bàbá tó jẹ́ pé èèyàn máa fi tọrọ bàbá ni. Àwọn bàbá tó jẹ́ pé tó bá ní nínú bàbá, ó jẹ́ kí gbogbo nǹkan tó bá dáwọ́lé kó bọ́ sí rọrùn. Irú bàbá bẹ́ẹ̀ ni. Àwọn bàbá tó máa ń tọrọ fọ́mọ wọn, tó tún máa ń tọrọ fọ́mọ ọlọ́mọ ni. Àfáà ni bàbá. Mo lè pe bàbá ní wòlíì nítorí iṣẹ́ Ọlọ́run lọ ṣe títí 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 tó fi kú òun lẹ̀. Irú wa ò gbọ́dọ̀ má wá sí mbẹ̀. Kí Ọlọ́run bá wa dáríjì wọn. Gbogbo ẹ̀ṣẹ̀ yòówù tó lè ṣẹ̀, kọ́lọ́run bá wa dáríjì wọn. Nítorí kò sẹ́ni tó da tán. Gbogbo ẹ̀ṣẹ̀ yòówù tó wá lè ṣẹ̀, kọ́lọ́run bá wa dáríjì wọn. Kọ́lọ́run bá wa da ẹ̀pẹ̀ funfun sí wọn lójú. Kí ọmọ rere kó gbẹ̀yìn àwa náà gẹ́gẹ́ bí ọmọ wọn bó ṣe ṣe ẹ̀yìn wọn. Wọ́n ní ẹni tó ṣe ojú ò dàbí ẹni tó ṣẹ̀yìn. Ọmọ tó lè wò, tó lè dá jókòó àdúrà fún bàbá ẹ̀, kọ́mọ eré lè gbẹ̀yìn àwa náà. Gbogbo wa la wà níbàyí, kò ṣèmi nìkan mo wà níbàyí. Ọ̀pọ̀lọpọ̀ eléré orí ìtàgé ló wà níbàyí. Tàjọ wa bá ṣe àṣekágbá òkú bàbá ẹ̀, ó ti yé, bóyá máa jẹ́ nìyẹn, ó ti yé yín. Èkó ní Èkó yẹn náà ni, ọmọ sọ́sọ́ bí owó, ọmọ olóye tí ò ń san lórí, ó yé yín.
Ẹ̀yin lẹ mọ wákà, èmi ọmọ wákà. A máa retí yín, ẹ má ṣaláì wá o.
Ẹ̀yin tẹ̀mí nílé, orúkọ mi Kazeem Adesina, popular known as Jagaban. Àwa ṣe fìdáhùn fún dádì Ọlámilékan Àyìnlá 220. Lẹ́yìn òkú ìyá ní rí ọjọ́ àjìrọ̀sẹ̀ ọlágbára Ọlọ́run, àwọn tó kùnà àdàgbà àdógbò kò jẹ́ bóyá jẹ́ o díẹ̀ tàràbánú méjì. Ẹ ṣé gan.
Orúkọ tèmi ni Wàsíù Bámidélé. Ìdí tá a ṣe wà níbí báyìí lénìí ni pé à ń ṣe ọjọ́ kẹjọ, à ń ṣe ẹ̀yìn bàbá wa, bàbá wa olóríire alálùbáríkà, bàbá wa Ọbaníṣọlá Abdulmalik, èyí tí wọ́n papòdà, tí wọ́n jáde láyé, kọ́lọ́run kó bá fi ọ̀run rere, kó bá fi kẹ́ wọn. Àdúrà mi ni pé àkọ́kọ́ náà, ká kọ́kọ́ ṣàdúrà fún kọ́run, kọ́lọ́run bá foríjì wọn. Bisimilayi kúlọ̀ ala, bisimilayi kúlọ̀ ala, ala sọmọ lámì àdìwọ̀ lámì wàlámì ẹ̀kúlọ̀ àkúfàní. Then àwọn tán filẹ̀, gbogbo nǹkan tí mí àti nǹkan tí ò mí nínú nǹkan ni wọ́n tán fi sílẹ̀, kọ́lọ́run má fọwọ́ bàjẹ́ kan. Ọba tó ṣẹ̀dá wa, tó ṣílẹ̀kùn ọjọ́ èní, kó jẹ́ kó gbogbo àwọn ọmọ wọn kan jẹ́ ọmọ alálùbáríkà, kọ́lọ́run má ṣekú náà ní tẹ̀lé-tẹ̀lé. Ojú wọn ti dá, kọ́lọ́run má bẹ̀yìn wọn jẹ́, kọ́lọ́run jẹ́ kẹ́yìn wọn náà, ẹ̀yìn bàbá náà, kọ́lọ́run jẹ́ kẹ́yìn wọn dá.
Àti wà ní àwọn ara éka 7, éka 6, éka 7, àdúró ní éka 7 lọ́nà mẹ́fà. Àti àbí láti bàbá wa. Afẹ́jọ́ ṣe 200 láti fẹ́ ra 30 200 àti lọ ṣe bọ́ọ̀lù síbẹ̀, bàbá wa máa dúró.